Ìyá mi o.
Oló má mẹ́tọ́ o.
Ọláìyá mi o.
Ó má mẹ́tọ́ o.
Ọláìyá mi o.
Ó má mẹ́tọ́ o.
Ọláìyá mi o.
Ọmọ tàlájà, ájà Falilatu. Ọmọ tọ́lọ́hì àmì ìfàlílẹ̀. Alájà Falilatu ẹ̀hún kọ́nà. Ọláìyá, Ìbàdàn májà àmàdà ó kára wájú lẹ́rú ọmọ àjẹgbẹ́jẹ kára wọn. Alájà Falilatu mi lókè Ìbàdàn. Ìbàdàn ó Ìbàdàn.
Ọmọ ọlọ́lá ni wọ́n. Ọmọ ọlọ́lá ni wọ́n.
Àtọmọkùnrin àtọmọbìnrin tó dára. A ó sì bá
Ìbàdàn.
Ìlú alákọ̀wọ́ àkọ̀wọ́ adé tìjú. Ọdún olùmẹ̀tọ́. Ọkọ̀ tó lórí Ọláyínká yèyé. Láyínká yèyé. Ọmọ tàlájà Falilatu. Òkè Ìbàdàn nílé Olúyọ̀lé o. Ọ̀túnba Démọ́lá, Démọ́lá Ọláìyá, wájáyé orí ẹ. Iṣẹ́ lọ́kọ̀ ń bọ̀ yá àjọ Ṣàngó lóní iṣẹ́. Ọláìyá mi ìdè wọ́. Ara ìwà ìbàjẹ́ ni kárí iṣẹ́ nílẹ̀ ká máa ṣe ká máa sọ̀rọ̀ lọ́wọ́ kiri. Ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ o, fara lọ́rọ́ ti yẹ. Gbogbo tẹjú mọ́lẹ̀ kù, ẹ̀tẹ́jú mọ́lẹ̀. Ṣèké sáájú, ẹ̀yin onílara, gbogbo onílara èèyàn, ẹ̀tẹ́jú mọ́lẹ̀. Ṣèké sáájú, ẹ̀tẹ́jú mọ́lẹ̀. Ó lára ìwà ìbàjẹ́ ni kárí iṣẹ́ nílẹ̀ ká máa ṣe ká máa sọ̀rọ̀ lọ́rọ̀ kiri. Ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ o, fara lọ́rọ̀ sí ẹ. Bàrẹ̀ ni làbárò. Kọ́rọ̀ra sọ̀rọ̀ àti ní kòrò sọ̀rọ̀.
Rọra sọ̀rọ̀.
Kọ́rọ̀ra sọ̀rọ̀ àti ní kòrò sọ̀rọ̀.
Rọra sọ̀rọ̀.
Kábíyèsí, ọba Sùfìlà forí adé, ọba Barrister Johnson ní Adébáyọ̀. Adébáyọ̀ ẹ̀ẹ́kọ̀ kábíyèsí tó ṣe ìfìlà. Ó mà ṣe kábíyèsí o. Barrister Johnson ní Adébáyọ̀. Adébáyọ̀ Johnson ní ọba ní. Ọ̀rẹ́ mi tó rọ́ ọba fi ìyá ló tó ní sọ̀kọ́. Mo rọ́bà sí. Akọ̀kọ̀ pọ̀pọ̀ mọ́lẹ̀ lọ́gbà fún ọ. Àwọn ọba mi túndé túndé. Akọ̀kọ̀ pọ̀pọ̀ mọ́lẹ̀ ẹ̀yin ti Canada. Canada kọ̀ ọ́ ní sọ gbogbo yẹn gbéra nílẹ̀ ẹ̀ẹ́dẹ́gbẹ̀dìde. Bá mi túndé túndé. Túndé túndé ẹ̀ kì í bá mi o. Akọ́gun pọ̀tẹ́ mọ́lẹ̀. Ìlú Canada lọ́mọ wà tó gbé ń jayé. Bàtẹ̀yẹ ní Canada tó báyá ní Canada o. Akọ́gun pọ̀tẹ́ mọ́lẹ̀. Bàmí túndé túndé mi tún lápá túndé. Túndé túndé mi tún lápá o. Zazu. Lọ́lọ́yẹ̀ tó bọ̀ wọ́n máa jókòó. Kábíyèsí ní kí ẹ gbogbo. Oṣù Fọlákẹ́ ẹ̀ẹ́dẹ́gbẹ́ ìyálóde ní Ìjẹ̀bú o. Ìyá ẹgbẹ́, ìyá ẹgbẹ́ ló ń jó. Fọlákẹ́ mi ìyá ẹgbẹ́.
Fọlákẹ́ bẹ́ẹ̀ ni ó wà á ìyẹn ẹgbẹ́ ń wo òun. Bá tọ́jú bá mi túndétúndé. Àtàgbèsì kò fẹ́ mọ́lẹ̀ fún. Ìyẹn ẹgbẹ́ ọba lẹ́yẹ o, ìyẹn ẹgbẹ́ ọba lẹ́yẹ. Fọlákẹ́ títí ni wọ́n mọ̀ sọ àpọ̀lẹ́ yìí. Ìyẹn ẹgbẹ́ ọba lẹ́yẹ. Yèyé ẹgbẹ́ ọba lẹ́yẹ. Àwùjalẹ̀ lábẹ́ kábíyèsí ọba Síkírù. Ọgbàgbà àpọ́fẹ́ mọ̀lẹ́ ní ọ̀fìjẹ̀bùlẹ̀. Kábíyèsí ló fún un lé. Kábíyèsí ní kí ọba Johnson Adébáyọ̀, kábíyèsí ọba èrò oní kí ẹgbẹ́ akúpalẹ̀mọ́ tó bá ní 8 of January, yèyé ìfọwọ́jókòó of Èrúwà Kingdom. Fọlákẹ́ mú bọ̀ fọ́tò. Fọlákẹ́ oní. Wọ́n ti ṣe wù mí ní wọ́n lu fújì ọ̀tẹ̀ yìí. Wọ́n fẹ́ ohun tí ó dá. Fọlákẹ́ ń jó, àìní ló mú mi kí ẹ, ó nílé tó. Ìdòwú oní kí Fọlákẹ́. Omi lè tó, oní bá ń kí Fọlákẹ́. Fọlákẹ́ bẹ́bí mi ti yẹ àtò. Bó ti ṣe wù mí ní, bó ti ṣe wù mí ní, bó ti ṣe wù mí ní, wọ́n lu fújì tọ̀tọ̀ yìí. Èmi ò fẹ́ ohun tí yóò dá o. Àríṣẹ́ ká máa máa ṣe Fọlákẹ́. Ìṣọkùnrin, ìṣobìnrin ló bá fi iṣẹ́ ṣeré, ìṣẹ́ ló kó ní tọ̀hún o. Fọlákẹ́, kábíyèsí náwó ẹ̀. Òṣìpàlàbà ṣìpàbòpàbò ọ̀lẹ́ wá ṣẹ̀ṣẹ̀. Òṣìpàlàbà ṣìpàbòpàbò ọ̀lẹ́ wá ṣẹ̀ṣẹ̀. Kábíyèsí ló sọ bẹ́ẹ̀. Ọ̀lẹ tó bá wà ní àdúgbò yàtọ̀ tó darí fún wọn. Òṣìpàlàbà ṣìpàbòpàbò ọ̀lẹ́ wá ṣẹ̀ṣẹ̀. Ìyálóde Fọlákẹ́. Oníkálukú ló ní tìyẹ̀ lára níbi tó fi yẹ.
Gbogbo èèyàn ò ní ṣẹlòmíì táyé bí ṣe.
Ebi gbogbo wa pátá nìkan la. Bámúbámú ẹni tí lọ́mọ bá ní bàrà o. Ẹ̀rọ sọ ibi gbogbo ẹ̀ o. A ò lọ́gbà ọ̀dẹ̀, wọ́n ò lọ́gbà òsì. Ọmọ irun wọn. Ọmọ irun wọn. Ọmọ irun wọn. Ọba Jọ́sẹ̀ mi o, Adébáyọ̀ gbogbo ni. Wọ́n tọ́jú wa tó ṣẹ́kù. Ọba Jọ́sẹ̀ mi o, Jọ́sìn Adébáyọ̀. Ẹ̀sùn tọ́jú mi ní o. Wọ́n tọ́jú Fọlákẹ́, Fọlákẹ́ bèbí o. Wọ́n tọ́jú bàbá jíròrò, ọ̀fìn wa. Ó gbọ́ mi ní Fọlákẹ́, Fọlákẹ́ bèbí mi sì tí ó wà o. Fọlákẹ́ yìí sọmọlúwàbí o. Oh yes. Ìgbàgbọ́ tọmọdé ṣe òun fẹ́, ẹ̀dá ayé máa ń fẹ́ kó lọ́rùn kan lára. Bọ́lájí ọkọ̀ adé tutù, ó ní òun kábíyèsí. Bọ́lájí wo òkú. Ẹ bá mi kọ́kọ́ adé tutù. Nínú ìkúyẹ̀, àbúrò yèyé, yèyé bàbá àjókòó. Níyì ikú yẹn mi ò so. Níyì ikú yẹn ẹ bá mi kì í. Àìsàn gbogbo Àbúrò yẹyẹ ń pò mọ́kè. Àbúrò kí yẹyẹ. Oyè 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 oyè. Fọlákẹ́ báyìí mi ní àbúrò yẹyẹ níyì ikú ẹ̀sìn olórí ìdílé. Bọ́lájí ni wọ́n pè Bọ́lájí. Tààrà Bọ́lájí ní ìyọ̀pá ló kúkú. Ọlọ́mọ gbogbo òkú yìí.
Ìwọ là ń kí.
Pé tí mo rí àánú gbà o.
Torí kì í ṣe gbogbo ènìyàn lórí ànúgbà. Ọlọ́wọ́n mo ṣe lórí ẹbí yìí, 18 years anniversary tọ́sẹ̀ ìyàwó wọ́n tún bá Gbadero bọ̀tẹ̀ mọ́lẹ̀ ẹ̀rọ jídéjídé àbúrò àtúbà ẹ bá wọlé ẹ mọ́ra bá wọ́n ní kọ́tùbà congratulations bàbá olóyè kú oríire iye olóyè ayaba ni o ayaba ni ayatọ̀túnba ayé bàbá olóyè mi. Ayé bàbá olóyè ẹ pàmìkì owó bàbá àdé sọ̀rọ̀. Jídéjídé ẹ máa wọlé mọ́ra bá Jídé ọmọ sọyẹmí sọyẹmí ni wọ́n pè jídéjídé. Jídé ọmọ sọyẹmí àbúrò bàbá olóyè mi. Jídé ọmọ sọyẹmí sọyẹmí. Ìṣàgá ńlẹ̀ olómù. Dọ́kọ̀ Adébáyọ̀ máa wọlé máa rárá. Jídé sọyẹmí. Ìṣàgá ńlẹ̀ olómù jídéjídé. Bọ́ bá tẹ̀lé ẹ̀dẹ́ ṣàgá o. Bàbá olómù ẹ̀pẹ̀ ọmọ adékọ̀ọ́ ọmọ. Ìyá ọmọ olómù wà pẹ̀ ọ́. Ìyá ọmọ lọ́wọ́ ọ̀gá gbogbo. Pàtẹ́lẹ̀ ẹ̀dẹ́lẹ̀ olóògùn pọ̀jọ́ báyà. Ṣàgá ní ilé olóògùn tiẹ̀. Jídé sóyè mi, Jídé sóyè mi. Àbúrò tani, Ọ̀túnba, Fẹ́mi Bádéró, bàbá olóyè, olóyè, bọ́tẹ́ wọlé, ọ̀sẹ̀ wọn, ẹrú ọ̀jẹ̀bú. Ọkọ̀ yẹyẹ olóyè yóò ògbọ́rọ̀ mi àyíndó. Olómi bá ń fẹ́ ní làbá ń fẹ́. Èmi gẹ̀gẹ́ torí bàbá olóyè mi ọ̀túnba Fẹ́mi fẹ́ mi ò ọkọ̀ yẹn yóò ṣe. Ọkọ̀ Mọ̀yọ̀sọ́lá Mọ̀yọ̀sọ́lá Sọ́yẹmí owó mọ́dàmú sọ́lá mọ́dà Fọlákùnmi mọ́dà Dóyin sọ́lá mọ́dà kí Fẹ́mi sọ́lá mi sípù ó náwó bàbá olóyè ó máa dẹ́ ṣe ó sípù báwo lè mọ́ra bá o sípù kì í ṣe wúwo bàbá bàbá kì í ṣe wúwo kì í ṣe wúwo bàbá bàbá kì í ṣe wúwo kì í ṣe wúwo tọmọdé
Èdè wọ̀.
báyọ̀ ló máa kádàrá òfò. Àwọn ni wọ́n gbógun tí wọ́n sá fọ́kùn.
Àwọn ni wọ́n pọ̀ tẹ̀tọ́ fi ṣe yìí o.
Sípò. Àwọn ni wọ́n gbógun tí wọ́n sá fọ́kùn.
Àwọn ni wọ́n pọ̀ tẹ̀tọ́ fi ṣe yìí o.
Ẹ bá mọ̀ mọ̀ o. Ẹ bá mọ̀ mọ̀ pé sípò yìí má ṣe yìí o. Ẹ bá mẹ́jọ sùn sóyè mí mi. Wọ́n tún bá gbadé o. Ìmùlẹ̀ sípò. Àwọn sípò ní ẹ kí gbadé o. Ọ̀rẹ́ ó kí ọ̀rẹ́ àwòkò gbọ́dọ̀ yàrá wọn. Ó mà ṣe ò sípò òkè ẹ̀ délódéló. Ọjọ́ ìbí bá ń palẹ̀ òní sílé. Lọ́jọ́ bẹ́ẹ̀ bá ń pọ̀nà ẹni rí lọ́nà lọ́lọ́lọ́ ọba. Títí sọyẹ ní àwọn sọyà báwo lẹ múra bá mò ń bẹ lórí ìsìnkú. Ẹ mà ṣe òsìnkú tèmi. Ẹni dúró ẹni bẹ̀rẹ̀ kálẹ̀ pé wá wá.
Èmi sì kì í Àyìndé o.
Ọ̀túnba Bádéró ni Fẹ́mi bàbá olóyè ọkọ̀ Mọ́yọ̀mọ́lá.
Dáfídì Àyìndé o.
Ọkọ̀ Mọ́yọ̀sọ́lá ni wọ́n pè. Bádéró. Ònlé bàbá olóyè ẹ̀ka wọn Bádéró.
Dáfídì Àyìndé o.
Títí títí Ṣóyẹmí. Àwọn sọ̀yà títí aláyọ̀ mi ò Ṣóyẹmí. Ṣóyẹmí títí. Títí. Ẹ̀gbọ́n Tùbà, ẹ̀gbọ́n Fẹ́mi, ẹ̀gbọ́n bàbá olóyè títí. Ẹ̀gbọ́n bàbá olóyè títí o. Títí Ṣóyẹmí, títí Ṣóyẹmí, títí. Ẹ̀gbọ́n bàbá olóyè o, títí Ṣóyẹmí. Ẹ̀gbọ́n bàbá Fẹ́mi Bádéró. Pọ̀tẹ̀mọ́lẹ̀ pọ̀tẹ̀mọ́lẹ̀ gbogbo ogun oṣó, ogun àjẹ́, ogun ọ̀tẹ̀. Bádéró ó ti pa wọ́n mọ́lẹ̀ o. Dr. Osman Jọ́kì àní kì í ṣe àmì àwọn dídí kì í tí mọ́ kí ẹ̀ kò má bàjẹ́ Dr. Ọ̀bára. Aláṣẹ Premier Apartments Limited. Wọlé ọmọ Adéfẹ́ mi o, wọlé wọlé ní ìwé òwe ẹ̀ bá mi kí wọlé. Adéfẹ́mi, wájà yé lórí ẹ̀ kò sí kankan. Adéfẹ́mi, àwọn ọba ọba ló fi ẹ̀jọ̀ ọba o. Wọ́n nínú bàbá lóko kí ló dé? Àwọn ọba ọba ló fi ẹ̀jọ̀ wọ́n nínú orí ara wọn. Àwọn wálé wálé bàbá.
Wọ́n nínú orí ara wọn.
Ọ̀rẹ́ ọ̀tún bàbá dé olóye.
Lóde kan nínú orí ara wọn.
Bàbá mi jẹ́
Ọmọ ló kúrò lọ́rọ̀ yìí o. A kì í bínú bàbá lókè. Kí ló dé abanijẹ́ lẹ́nu kúrò lọ́rọ̀. Wọ́n nínú orí ara wọn.
Ìmùlẹ̀ wọlé wà látàbí wálé olórí ìwé. Wọlé wọlé ọmọ Tadé fẹ́ mi o. Premier Apartments Limited. Àjàdí. Wọlé wọlé Adéfẹ́ mi o. Adéfẹ́ mi sáwọn owó òkèlè wálé. Àwọn tí bá dé rán. Bádé rán mọ́ kí ẹ ọ̀túnba. Ọ̀túnba fẹ́mi fẹ́ mi o. Bọ̀tẹ́ mọ́lẹ̀ ọkọ̀ mọ̀yọ̀ sọ́lẹ̀. Mọ̀yọ̀ sọ́lẹ̀ ni wọ́n pè káyà bá ní. Àyà ti bá dé rán. Àyà pọ̀tẹ́ mọ́lẹ̀. Òun náà yeye pọ̀tẹ́ mọ́lẹ̀. Ó lè yeye o, ó lè yeye o. Yeye pọ̀tẹ́ mọ́lẹ̀. Yeye pọ̀tẹ́ mọ́lẹ̀. Àyà bá dé rán. Àyà bọ̀ tó bá fẹ́ mi kò bá bàjẹ́. Ó lè yeye.
We sure hope you enjoyed this video. For more entertaining video content such as behind the scenes of music videos and movies, music concerts, premieres, interviews, and exclusive gists, subscribe now to our YouTube channel GoldMyne TV and be unleashed into a world of super excitement.